Facebook náà ti wà.
Oníbodè rẹ̀ o, akíkanjú ni ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúwàbí dé o, oníbodè rẹ̀ o, akíkanjú ni. Oníbodè, oníbodè o. Oníbodè. Oníbodè, oníbodè o. Oníbodè. Ààrẹ òpìtàn Lájí Abbas. Oníbodè. Ààrẹ òpìtàn kálékáko. Ikọ́ kan ikọ́ bálá ikú ìpẹta lójú mọ́ fọ̀gẹ̀rẹ̀ ìtàn balẹ̀ nídò.
Mo kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí kedere. Ẹ tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn. Olóyè nẹ́tíwọ̀kì ẹ̀ ń dà wá láàmú, ó ti lé ní oṣù kan, ó ti lé lóṣù kan gan ni. Àárẹ̀ tí nígbà tá a fi bẹ̀rẹ̀ ìtàn tí ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n ní nẹ́tíwọ̀kì yẹn ti ń ṣe bẹ́ẹ̀. Ẹni tó a dẹ̀ ti pariwo gẹ́gẹ́ bí ìwádìí ta tó rọ́pọ̀lọpọ̀ ibòmíì ń bẹ tí nẹ́tíwọ̀kì yẹn ò dà wá láàmú láyé agbègbè ọ̀dọ̀ wa. Ohun tí ó ń ṣẹlẹ̀ ni wípé èrò ti pọ̀ sí, àwọn èèyàn tó wà lórí nẹ́tíwọ̀kì ti pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ilé táwọn èèyàn ń kọ́, ilé tó ga gbogbo ẹ̀ àti tí igbó bá kún, ó ń dí ojú òpó. Ṣùgbọ́n lórílẹ̀-èdè tó ṣe pé a ti ń ṣe. Ẹ tó ṣe Nàìjíríà báyìí, Ọlọ́run nìkan ló lè ṣàánú. À ń lo nẹ́tíwọ̀kì bíi mẹ́ta, a tún láwọn rútà rẹpẹtẹ tó ṣe pé gbogbo ẹ̀ ìkan ò gbé kan bí òwú jàǹgó ni. Á bá wa fi ara dà, á bá wa fi ara dà. Eléyìí ó ń ṣe àfihàn kùnà ńlá fún iṣẹ́ wa. Kódà a tún fẹ́ wò pé bóyá ká tún gbé stúdíò lọ síbi tó tún súnmọ́ díẹ̀, ìyẹn ni èmi àtàwọn ẹnjíníà tá a tún ń gbà lérò. A máa torí nẹ́tíwọ̀kì kó káàkiri. A dẹ̀ ọ́dà Starlink ó tó bí oṣù méjì mẹ́ta ká tiẹ̀ tó tó rówó gbà padà, torí pé ọ̀rọ̀ wa fẹ́ dàbí àfàdá pakúngbà náà tí kún wọgbó tí àdá sọnù. Ẹ jẹ́ á máa kí wa kú àbọ̀ sórí ètò Ìtàn Yorùbá. Mo kí ọmọdé wa, mo kí àgbà wa. Àkọ́kọ́ dúpẹ́ ná. A ti rí iPhone wa, a ti rí gbà, a ti rí iPhone wa, a ti rí gbà ní ọwọ́ ìjọba Nàìjíríà lẹ́yìn tí a san owó tó jẹ́ 469,000. Ẹ rí i pé lọ́ọ̀yà ti gba ọ̀gá iléeṣẹ́ aṣọ́bodè àti mínísítà ní ìwé. Ṣùgbọ́n nígbà tí wọ́n pè wá láti DHL, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pè wá tó sì bá wa sọ̀rọ̀ ńbẹ̀, wọ́n ní olólùfẹ́ Ààrẹ Òpìtàn náà làwọn náà, àwọn náà máa ń wo ètò wa dáadáa. Pé bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí leléyìí, pé kì í ṣẹ̀bi àwọn DHL ní ẹ̀bí Nigeria Custom ni. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé gan, ó ń kó bá wọn gan, ó sì palára fún àwọn gan. Ìpalára tó ń ṣe náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ ò ní fẹ́ fi ọjà ṣọwọ́ mọ́. Nígbà wọ́n wò wípé fóònù yìí ni tí wọ́n bá wọn, tí wọ́n fi sápò wálé, táwa máa ṣàdúró owó tó gbé tẹ̀yìn bá dẹ̀, èèyàn bá kó fóònù méjì mẹ́ta sápò, ò ń bọ̀ nílé nìyẹn. Ó bá kó sínú ẹrù rẹ, ò ń bọ̀ nílé nìyẹn. Àwọn kan dẹ̀ ń bẹ tó ṣe pé wọ́n máa ń kágò ẹrù tó ṣe pé ó lè dí ẹrù. Ń dà wá láàmú nẹ́tíwọ̀kì yẹn ni. Torí ìdí èyí, a ti gba fóònù wa. Mo sì tún dúpẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀mí tó ń bọ̀ gan, iPhone 15 míì náà tó ń bọ̀ láìpẹ́ tó ṣe pé ìgbà tẹ́lẹ̀ ń lọ lọ́wọ́, wọ́n rò pé àní tí ẹ̀rí gba ní, wọ́n tún ti sọ, ká bàa lè mọ̀ pé ilé ọba tó jó ti wà ẹwà ni ó bùkún. iPhone 16 náà ti jáde báyìí, wọ́n ti launch ẹ̀ ní àná. So wọ́n ti ta fẹ́ lò. So ẹ ti jẹ́, ẹ ti jẹ́ Nàìjíríà yìí, ẹ gbádùn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́ ní tààrà. Tẹ́ bá wo àkọlé ta fún ètò yìí, pàká la pè é. Pàká, kí là ń pè ní pàká? A lè pe pàká ní ọmọdé tí ò lajú, àbí ọmọdé tó yẹ òye, àbí ọmọdé tó ṣe pé n tágbà ń ṣe àwọn wá sọ di eré la lè pè ní pàká. Ọmọdé n tágbà ń ṣe kọ́mọdé náà wá fẹ́ ṣe, kó wá sọ di ìrégbè, kó sọ di eré pé ẹ̀sìn bí báyìí ni bó bá ṣe wù mí mo ṣe lè ṣe, ọ̀nà tó bá wù mí mo lè gbé gbà là ń pè ní pàká. Nǹkan yìí ń bẹ, àwọn àgbà wọ́n sì ń ṣe, wọ́n sì ń fi ọpọlọ àgbà ṣe. Ẹ rí wípé ìgbà táwa náà wà léwe, Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tẹ́ ẹ ti dàgbà tó yà ayé ti yé, tẹ́ ẹ bá wo gbogbo nǹkan tẹ́ ẹ mú kankan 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 gbà kan ní ìsinyìí, ẹ rí wípé ẹ kàn máa wò bí ń tí ni. Fàpèjúwe, kan lára àwọn bàbá kan bẹ tí bá ń bọ̀ láti òde ilé kẹta, ìní ó ti máa kí àwọn èèyàn: ìyá onírú ẹkú ilé o, ìyá aláta, ìyá ológì, mo ti dé o, ìyá ẹlẹ́kọ̀ọ́ ṣe dáadáa mo bá yín. Yóò máa káwọn èèyàn bọ̀ láti bí ilé kẹta títí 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 tí ó fi wọ ilé rẹ̀. Àwọn èèyàn wá bí ń gbọ̀ wáyé kan, bàbá kí ló dé? Kíkí yìí ti pọ̀ ju. Bàbá ní òye òye ẹ̀yìn ọmọdé yìí tí mo ti rí rí ìfẹ́ rí mọ́. Ó wá ní nǹkan bíi 30 ọdún sẹ́yìn, bàbá yìí lọ sí òde. Ẹ ti mọ àwọn ilé ìjọ room and parlour, pé pálọ̀ àwọn bàbá wa ìmọ̀ yọ ọ̀tá, kò ní jẹ́ kí fàràǹdà wájú ilé kó fẹ̀ tó bíi tí ń fẹ̀ bọ̀ láti ilẹ̀. Táwọn bàbá wa bá sì ń lọ, wọ́n máa ń pa fèrèsé yálà ti yàrá dé àbí fèrèsé ti pálọ̀, wọ́n padé yàrá àgbàlejò, pálọ̀, ìyẹ̀wù yàrá. Ní yàrá èdè tó tẹ̀lé ni, torí ọ̀tọ̀ ni tí Yorùbá ń pè ní yàrá, ṣùgbọ́n torí pọ́ jọra wọn. Àwọn ti já sórí glo. Wọ́n wàá pa fèrèsé dé, ní tá à ń pè ní fèrèsé torí àwọn ọmọ wa. Ẹlòmíì gan dàgbà gan kò mọ tí ń jẹ́ fèrèsé. Gbadébọ̀ kò gbọ́ Yorùbá o. Fèrèsé wíńdò là ń pè ní fèrèsé. Wọ́n ń bọ̀ láti òde, wọ́n ó ṣí láti ta, wọ́n ó ti fẹ́ kí atẹ́gùn kó ti bì jáde kí wọ́n tó wọlé. Ẹ̀kọ́ náà àwọn bàbá wa gbọ́n. Àìjá wọnú ilé tá a bá lọ sí òde àbí a bá jáde, àwọn bàbá wọn ó ṣí fèrèsé lẹ̀ kátẹ́gùn ó bì jáde kí wọ́n tó wọlé. Bàbá yìí wá sí fèrèsé, sí fèrèsé tí ó ṣí fèrèsé, ó bá àbúrò rẹ̀ lórí ìyàwó rẹ̀ tí wọ́n jọ ń lájọṣepọ̀ tí ń bá a sùn. Bàbá wa ní ṣé àbúrò òun lòun ọkọ̀ lọ́mọ ìyá àbí ìyàwó òun lòun ọkọ̀ ń yàwó? Òun ẹ̀sẹ̀ máa wá ìyàwó kí níyàwó tó ti bímọ fóun. Ó lóun wá fi ṣe iṣu inú ẹ̀kú àmúmọ́ra, ṣùgbọ́n kójú òun ọmọ bá wàá tún rírú ẹ̀ mọ́. Ó ní irọ́ ni, ó ní ìtẹ́ fi lé, ó ní séjọ́ tóun rí wọn iná jẹ́ pé jọ́ náà wọ́n ẹ̀sẹ̀ ń ṣe. Tóun bá wá ní pé wọn ò ní ṣe mọ́ lónìí, tóun bá ti wá ń bọ̀ bí ilé kẹta ilé kẹrin lòun ó ti máa kí yé onírú, àmọ́ ti dé òye aláta abáníkà jímọ̀ o, bó o lọjà oníbẹ̀ bá ń bẹ lórí ara wọn, wọn ó ti túká. Kí ni mo fẹ́ lò ń bẹ̀? Àgbàdé òye ayé yé wọn. Ẹlòmíì kò bá búrò rẹ̀ lórí ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ kàn dì má búrẹ̀ lásán, wọn kẹjọ pàdé ní ẹkú ilé tọ́yọ̀ mọ́, ó lè yan ìyàwó rẹ̀ lódì ọ̀sẹ̀ kan torí rẹ̀. Mọ̀ ń lọ àbúrò yìí, mo fẹ́ lọ káàbúrò yìí, kí ló fẹ́ lọ sí lọ́dọ̀ rẹ̀, kí ló wà lọ́dọ̀ rẹ̀, ọmọ ìyá rẹ̀ ló fẹ́ lọ kí, wàhálà ni. Ṣùgbọ́n a sọ pé n tó ṣe dáa, bàbá náà sọ pé n tábúrò òun ṣe dáa, ṣùgbọ́n nǹkan méjì ní ń pààyàn. Tó bá mú àdá tó sábúrò rẹ̀ pa, tó sá ìyàwó pa, ìjọba ò mú òun náà, òun ọ̀dẹ lẹ́wọ̀n. Ó ti pa ìyàwó, ó ti pa àbúrò, ó kọ mọ̀lẹ́bí wọn bàjẹ́, kò lè tán lẹ̀ láéláé. Bó sì fi jàǹbá sẹ́nìkan nu wọn náà ni, yọ mọ̀ lọ́kàn rẹ̀, kò lè tán lẹ̀ láéláé. Ó fi ẹ̀sìn ara rẹ̀ sí inú ilé. Nínú ilé ńlẹ̀ Yorùbá, tó bá di wípé báyà bàbá kan ni wọ́n wá níyàwó, ẹ̀pọ́n bàbá wa máa níyàwó tó pọ̀, wọ́n wá rí i páwọn ò lè ṣe ọkùnrin mọ́, wọ́n wà wánú àbúrò nínú ilé tí ó mọ ṣàyè ibẹ̀ fún ìyàwó nǹkan mọ́ bá a lọ gbóyún ọmọ àlè wá sínú ilé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ṣe pé à ń gbé lọ kọ́kọ́rọ́ alátẹ, à ń gbẹ́nu sí máìkì sí lónìí, ìyìn tí ń ṣẹlẹ̀ láyé ju ọ̀pọ̀lọpọ̀ lọ, tẹ́pọ̀lọpọ̀ sì ń mú mọ́ra.
Mo máa sọ fún yẹn, ìrírú eléyìí orírí ọgbọ́n òrírí ọgbọ́n orí mọ́ dà wá láàmú járe, mọ́ dà wá láàmú, mọ́ dà wá láàmú. Bọ́ọ̀ bá rí rí ọgbọ́n rí ìrírú eléyìí o, irọ́ ló ń pa orírí ọmọ kan fẹ́ máa gbé wa lẹ́nu jó ni orírí. Yorùbá nílé ẹni la ti ń jèkúté onídodo. A mọ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ a mọ̀ rí. Kò sí gbogbo nǹkan tá à ń gbọ́ láyé tí ń ṣẹlẹ̀ láyé lónìí yìí tí ò tí ì ṣẹlẹ̀ rí. Kì í sì ní pé ní ayé ń bàjẹ́, igbó náà láyé pilẹ̀ dá tẹ́lẹ̀, igbó ló pilẹ̀ dá látẹgbẹ̀rún ọdún kan náà bí ṣe ń rí bọ̀nu. Tá a bá bẹ́ẹ̀ lọ́dọ̀ wa ńlẹ̀ Yorùbá, ẹ lọ wọnú àwọn odù Ifá tó ti wà tipẹ́, yóò máa ṣèkìlọ̀ fún wa nípa ìwà àbàjẹ́ ẹni tó ṣe gbígbẹ̀yìn ẹ̀ ṣe ríre. Aróbìnrin nínú odù Ifá tí ń lọ́kọ kí, tó ń lọ́kọ kí, tí sì ń bímọ káàkiri, bẹ́ẹ̀ náà ní sì ń ṣẹlẹ̀ dòní. Bàbá kan ọmọ kan, bàbá kan ọmọ kan. Aróbìnrin tó ṣe pé ọmọ márùn-ún bàbá márùn-ún ni. Aróní mẹ́ta ọ bàbá mẹ́ta, aróní méjì bàbá méjì, bí ṣe ń ṣẹlẹ̀ nu. Bókò bá sì tí ì débi tí ń lọ, ǹjẹ́ òkò ni, ǹjẹ́ ọkọ̀ ni, kò ní dúró. Bí ṣe ń ṣẹlẹ̀ nu. Bẹ́ẹ̀ náà ni tẹ́ bá lọ wọnú Bíbélì láti Genesis dé Revelation. Ọ̀dà ẹnìkan bi mí léèrè lánàá, ó ní pé àwọn tí wọ́n pa, bóyá wọ́n pa ọmọ ẹnìkan, á gbọ́ pé wọ́n pa ọmọ lágbájá, ọmọ iléèwé kan ni wọ́n tàn pa, pé síbẹ̀ bàbá tiẹ̀ náà pààyàn rí ni àbí ìran rẹ̀ kan ló pààyàn. Mo ní ṣèbí Christian lẹ́yìn. Nínú Àlùkùránì náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Kábílà àti Ábílà, ṣé Abel àti Kébẹ̀ àbíkílẹ̀ ń pè nínú Bíbélì, ẹ foríjì mi. Ta ni bàbá tiẹ̀ pa o tí wọ́n fi pọ̀ ọmọ rẹ̀, tí wọ́n fi yorú ẹ̀ pé ọmọ ta ń bàbá tiẹ̀ pa? Ìwà tí ń bẹ́nu èèyàn ni, ìwà ni. Ọlọ́run mọ̀jà á sì rìn. Bàbá rẹ̀ lè dá tí wọ́n bá soríire bí bàbá rẹ̀ ṣe lóríire. Ọlọ́run mọ̀jà á sì rìn. Ilẹ̀ ìfẹ́ pé yìí sì wá ṣerú eléyìí, ò ṣe Ọlọ́run ní dára, Ọlọ́run mọ̀ fi wá dára Abú. Bí wàá bàjẹ́ ṣe wà nú Bíbélì ti pẹ́ tí Bíbélì ń ṣèkìlọ̀ rẹ̀ táwọn ẹni rẹ̀ ń bẹ́ńbẹ́, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀mọ́ rínú Àlùkùránì tí wọ́n máa sọ̀tàn. Tẹ́ bá lọ nú àdìsí wọ́n máa sọ̀tàn. Báyé ṣe ń bàjẹ́ lọ náà nu, bí sì ṣe ń dá lọ nu. Ní India, ìlú kan bẹ ní India, ara àwọn ìlú ìṣẹ̀ǹbáyé tó ti parẹ́ ni. Gbogbo oníranran ìbálòpọ̀ tẹ́yìn rò pé ń lò tẹ́ ń ṣe lónìí, ìbẹ̀ ń bẹ̀ ẹ́ bá ń bẹ̀ bìbà tí wọ́n yà á bẹ̀, gbogbo style náà fi lè bóbìnrin sùn, tọkùnrin àtobìnrin fi lè bọ́ ara wọn sùn. Kìnnì kan ní kìnnì kan ní tó fẹ́ gbọ́nù, má sọ mí di Yínká, nsọ tó fẹ́ gbọ́nù, má sọ mí di Yínká. Gbogbo oníranran ẹ̀ lẹ́ẹ̀bà ń bẹ̀, léyìí tó sì jẹ́ wípé bí ọ̀làjú ṣe ń rí iná ni ó ti ń bọ̀, ó lè pẹ́ débì kan ni a sì mọ lajú sí i. Bẹ́ẹ̀ bá dé Banana Island, gbogbo nǹkan tẹ́ rí ń bẹ̀ kọ́ lẹ́ẹ̀rí ládùúgbò tèmi. Àwa tálákà Ọlọ́run là ń gbàdúgbò tèmi. Bẹ́ẹ̀ bá débò míì, ẹ ra àwọn nǹkan míì ń bẹ̀ lóníranran. Báwa náà bá tún kúrò ní Nàìjíríà, tá a bá lọ sáwọn ìlú òyìnbó, ẹ lọ sí Dubai, ẹ lọ sí Amẹ́ríkà, ẹ lọ sáwọn ìlú káàkiri àgbáyé, ẹ lọ Japan, ẹ rí tẹ́ ẹ̀ tún rírí pé ah, ṣé báyé ṣe rí nì. Bí ilé bí ọ̀làjú ṣe máa ń rí níbìkan síbìkan nu. Ṣùgbọ́n nǹkan kan ń bẹ táàjọ máa sábà, yóò máa bẹ́nu oúnjẹ, yóò máa bẹ́nu ọ̀rọ̀ sísọ, yóò máa bẹ nínú ṣe èèyàn tí gbogbo wọ́ọ̀jọ́ máa sábà rẹ̀, yóò máa bẹnu aṣọ wíwọ̀. Ọ̀nà tá à ń gbà wọṣọ lè yàtọ̀. Àwa lọ́dọ̀ tiwa, obìnrin máa wọ tòbí, ní máa wọ skẹ́ẹ̀tì. Lórílẹ̀‐èdè Scotland, àwọn gbà pọ́kùnrin ní ń wọ̀. Ìwà àgbà pọ́kùnrin ní ń wọ̀ wọn kìí ṣe ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ tiwọn. Bó bá ṣe pé nínú àṣà wọn láti ilẹ̀ ni, tóbìnrin wọn ò sì sábà rẹ̀, tó ṣe pọ́kùnrin wọn ní sábà rẹ̀. Bẹ́ẹ̀ ṣe jẹ́ mùsùlùmí, wọ́n lè fi kírun lọ́dọ̀ tiwọn.
Tọkùnrin bá wọ skẹ́ẹ̀tì kírun lọ́dọ̀ tiwa, àràmù ní lọ́dọ̀ tiwa, torí wípé kí ni àwa fi tì sára obìnrin, a fi tì sára obìnrin. Àmọ́ lọ́dọ̀ tiwọn, wọ́n fi tì sára ọkùnrin. Torí kò tún ní yẹ́lò míì tá a bá sọ fáwọn bébí àáfàá kò ní yé wọn. Ìró ríró, mo fẹ́ kírun ní ìsìn, bóyá wá di mọ́sálásí ìdájí, mo wá ró ìró, mo wá dé mọ́sálásí, mo róró, mo wá pa kájà, ó lè mo só ń bí, wọ́n lè ní à èwo leléyìí, ìró là ń ró. Bá a ṣe ń rorò ńlẹ̀ Yorùbá tá à ń pa kájà nu, iná fi máa ń pe ọkùnrin ní ọlọ́sọmọdìgbàbọn lọ́wọ́ òjò. Ń bẹ fún wa, ọlá rẹ̀ ń bẹ fún wa bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni tá a bá lọ sí Hajj, ẹ rí i pé àáròrò náà ni lápá kájà. Ìmúra ti wa nu. Bẹ́ẹ̀ náà ni ó sì máa wọlé káàkiri gbogbo ayé. Kódà tẹ́ bá lọ wo bàbá mi àgbà oyè Lékan Àlàbí, ẹ rí i pé tí wọ́n bá wọ aṣọ wọn, tí wọ́n wọ kẹ̀ǹbẹ̀ wọn tán, wọ́n ó tó wá ní ìró tí wọ́n ó rò mọ́ra tí wọ́n fi ń dọ́lá. Bí Yorùbá ṣe ń rínú ọ̀pọ̀lọpọ̀ àwọn fọ́tò àwọn baba ńlá wa bẹ́ẹ̀ ní bẹ lọ́gọ́rùn-ún ọdún 2 sẹ́yìn tààrà ṣẹ́kùbọ̀ rẹ̀. Ìrírí àti àgbà iná ẹ̀ ní sọ̀yàn. Ṣùgbọ́n mílòmí ọ̀wá jẹ́ ọmọdé tí ò tí ì dàgbà, tí ó wà ní ìrírí àgbà, sábà òye tọ́lọ́ ń fún, sábà ń tọ́lọ́ ń gbélé lọ́wọ́, sábà ẹ̀bùn tọ́lọ́ ń fún, sábà ipò tá a tó sí. Mọ́gàjí nínú ilé nìbàdàn, ìtọ́ kéré jù nínú wa là ń yàn ní ìsìn, táwọn bàbá bàbá rẹ̀ ó sì ń bẹ láyé. Torí ẹ bá fẹ́ gbádùn mọ́gàjí nìbàdàn, ẹ tí wọ́n bá fi ilẹ̀ fún mọ́gàjí láti 35 years, ọdún 35 wálẹ̀ ńlọ́dàjù, ìtọ́ wá pọ̀jù ní kó jógójì. Torí àkàsọ̀ tó fẹ́ máa gùn tọ́lọ́ ń bá bá ṣe tó bá fi lè wọ jagun, yálà nígun Olúbàdàn ni o àbí gun Balógun ni o, tó bá fi lè wọ jagun, àkàsọ̀ tí ó gùn ọ̀nà rẹ̀ jìn tí ó gùn. Ẹlòmíà máa lo 40 ọdún. Ẹni tọ́lọ́ ń bá bá kẹ́ tó bá lò kéré jù ni ó lo 30 ọdún kó tó dórí àpèrè. Ẹ wá wo, tá bá wá jẹ́ ní 35 years, ẹ wá wo 30 ọdún mọ́. Kì í sì ṣèjọ́ tó bá jẹ mọ́gàjí náà ni yóò tó lè róyè gbà. Ká wá ro 40 ọdún, ká wá ro mọ́, àbí ká ro 50 ọdún, ká ro mọ́. Ìdínú. Iṣẹ́ a máa sọ̀yàn dàgbà, irú ẹ̀ ní tàrí òpìtàn. Kí lọ́jọ́ orí wa ń gbà tá a bẹ̀rẹ̀ lọ́dún 14 sẹ́yìn tí gbogbo ayé fi gbà pé olùkọ́ àgbà ni. Ìlànà làbádé tá a wá di olóyè Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tá a di ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Iná la gba ọ̀pá àṣẹ ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá lápapọ̀. Iná la tó gba oyè lọ́wọ́ Akẹyọ Ọ̀yọ́ oníbodè ilẹ̀ Yorùbá. A sì gbàmì ẹ̀yẹ tàgbáyé pẹ̀lú. Iṣẹ́ nù. Ṣùgbọ́n tágbàlagbà bá wá ń sọ̀rọ̀ bí èwe, ó wá di wípé káwá pèpè àá. Ọmọdé wọn ń pa òwe aláṣọ lọ́rùn pàká, ó tó àpérò ọmọ eriwo fún ewu ń tiwa àgbà tó ń ṣe láńgbáláńgbá. Pàká eégún ọmọdé ni nìbàdàn. Táwọn àgbàlagbà bá ń ṣe eégún, ṣé ẹ sì mọ̀ pé láyé nìbàdàn ìlú àwọn jagunjagun ni, àwọn ọ̀dọ́ pọ̀, torí ọmọdé la fi ń ṣoògùn gbójú. Ìlọ jẹ́ pé olórí àwọn ọ̀dọ́ ní olóyè Ìbàdàn iná ní Sẹ́ríkí. Oní Sẹ́ríkí. Tá a bá mú Balógun Ìbàdàn kúrò nínú bí gbogbo olóyè Ìbàdàn ti pọ̀ àtàwọn tó senior Sẹ́ríkí, ṣùgbọ́n wọ́n ti yọ Sẹ́ríkí kúrò lóyè Ìbàdàn báyìí. Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ àti ìdí àti ntọ́fà àti bá a ṣe mọ bá a ṣe lè ṣàtúnṣe rẹ̀. Bí Balógun ṣe kàǹkà tóun, Sẹ́ríkí ló tún kàn. Torí tí Balógun bá ń lo ogun, tí Sẹ́ríkí ò bá lọ, Ìbàdàn èlò ogun. Òun ló lórí gbogbo àwọn ọ̀dọ́ tí ń jagun. Ọ̀dọ́ ló sì nílùú, ọ̀dọ́ ló nílùú. Tí Sẹ́ríkí bá sì fẹ́ da Balógun láàmú, yóò dá láàmú dáàyè kan. Àwọn ọ̀dọ́ náà wá lọ ní igun tiwọn. Ìwá ni pàká. Ṣẹwárí igun ti àwọn ọ̀dọ́ pàká ọ̀hún nìbàdàn, wo èéfín ṣe nǹkan míì. Ìdí Arere Sí Mọ̀lété, sí ọjà Aba, sí Amúnígun, sí Pópó, sí Òjé, sí Bẹẹrẹ, Lábìrán, tó fi lọ dé ìsàlẹ̀ Àfáàní, tó fi lọ dé Agbádágudu ni, tó fi lọ dé ìta Baálẹ̀ ni, tó fi dé Ọ̀rànyàn ni, tó fi dóríta Apẹ̀rẹ̀ ni, tó fi dé Òde Ajé, tó fi wọ Òkè Adú, wọ Àlí Ìwó gbọgbé ńlá, èyíkéyìí ibi tó wù kẹ́ ẹ dé, tí dé Apẹtẹ, Òkè Ọ̀fà, wọ́n èé fi eégún pàkà ṣe nǹkan míì. Àwọn ọ̀dọ́ tó ti níra wọn nú á pàdé ni, wọ́n wàá jà, wọ́n lura wọn ẹgba ni. Wọn ò tí ì mú à ń bura wọn lẹ́ ọgbẹ́ ẹ̀wọ̀ torófin Ìbàdàn rinlẹ̀. Àwọn eléégún ó mú, wọn ó mú ẹgba lọ́wọ́ ni, wọ́n ó lura wọn, wọ́n kanra wọn lẹ́sẹ̀ẹ́. Ṣùgbọ́n tó wá burú jù ń bẹ̀ ni wípé ẹ tó gbé eégún wọn, Anthony Joshua ni, Basali ni, wọ́n kanra wọn lẹ́sẹ̀, wọ́n lura wọn tó gbé wọ́n yàsọ mọ́ eégún lọ́rùn. Ìgbà tínú bá bí eégún gbà mí, eégún kan bọ́ ẹ̀kú lẹ̀, yọ̀ wá kú tó ń bolo. Eégún bá bọ́ ẹ̀kú lẹ̀ tán, tó ń bolo ní tọ́wọ́ ẹ̀ ní rójú rẹ o, yọ̀ wá kú tó ń bolo. Àwọn àgbà wá pera wọn, wọ́n wá pa àwọn ọ̀jẹ̀ ọ̀jẹ̀ ọ̀jẹ̀, àwọn alágbà alágbà alágbà. Pẹ̀tọ́ àìláṣọ lọ́rùn pàká ó tó àpérò ọmọ eriwo. Ìwọ̀n àgbà làwọn ọmọdé yìí fẹ́ bàjẹ́ yìí, àwọn ọmọdé yìí fẹ́ ba nǹkan àgbà jẹ́. Bó ṣe ń rí nù. Mo kí ọ ẹni mi pàtàkì TJ nínú United Kingdom, ara àwọn Ọ̀yọ́mọláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbá ni wọ́n ti darapọ̀ mọ́ wa. Ẹ kú àtìlẹ́yìn gbogbo ìgbà, ojú òní tì yín láéláé. Lọ́wọ́ adé àìláṣọ lọ́rùn pàká ó kú ó tó àpérò ọmọ eriwo. Kí ni mo wá fi lọ bẹ̀? Ọ̀rọ̀ kábíyèsí mi, bàbá mi, ọba mi, ọ̀kan pàtàkì lọ́ba aládé nílẹ̀ Yorùbá, ọba Abdulrasheed Adéwálé Àkànbí mi Tèlú. Ní àìpẹ́ gbogbo wa la rí fídíò yẹn bí ṣe ń lọ káàkiri, tí ọba Abdulrasheed Adéwálé Àkànbí bẹ̀rẹ̀ sí ní gbé àwọn òrìṣà ṣépè. Ó gbé àwọn òrìṣà ṣépè tọ́nà á sì mo lè rí fídíò nítòsí o, mo lè rí fídíò nítòsí, tí n bá rí nítòsí kí n sáré lò fún wa káwò orí ẹ níbínú. Á padà sórí áàpù wa tẹ́lẹ̀ tí gbogbo ẹ̀ ọmọ lọ. Ẹ ṣáà jẹ́ kí nẹ́tíwọ̀kì wó dáa, jẹ́ kí nẹ́tíwọ̀kì wó dáa. Tí n bá lè rí fídíò yẹn yín sáré bá wa wò. Ẹ̀hẹ́n, ó nílé yìí ń bọ̀ tọ́nà bá ní kí nẹ́tíwọ̀kì yóò gbé. Mo fẹ́ máa play on láti online ni, mo fẹ́ play online fún wa ká bàa lè rí i, torí wípé mò ń bọ̀. Mò ń bọ̀, mo fẹ́ bá wa play ẹ̀ láti lè dáadáa ká bàa lè rí i. Ìjà tó bá wa tún play. Because ọba aládé nu kó didi ọba ṣépè fún òrìṣà nílẹ̀ Yorùbá, odidi ọba ló dé ẹ.
Níbo òòṣà ayé òòṣà tó yẹ àkọọ́lẹ̀ bọ̀ máa bàjẹ́.
Ọba Olúwo tilẹ̀ wónú ayé òòṣà àti àkúnlẹ̀bọ òun máa bàjẹ́ ni. Ayé òòṣà àti àkúnlẹ̀bọ òun máa bàjẹ́ ni. Àkọ́kọ́, kábíyèsí Olúwo, ẹ kọ́kọ́ lọ yọ kúrò, kìí ṣe àáfàá. Mo mọ tí mò ń sọ, mùsùlùmí ni mí, ilé àáfàá wọn ti bí mi. Wọn èyí ṣẹ̀ṣẹ̀ sọ yí pé bóun ti mọ́ta là ṣe jẹ́ ẹgbọ́n bo ní jẹ́ Òkè Adú. Ní gbogbo Ìbàdàn, àdúgbò wa nìkan ni wọ́n ń pè nílùú àáfàá.
Ní gbogbo Ìbàdàn ẹ̀rí lẹ́njọ́ mẹ́ta ẹ̀ nígbà tí wọ́n lẹ ìwé lọ́sẹ̀ tó lọ wípé wọ́n fẹ́ pààrọ̀ orúkọ Òkè Adú Road ní Mọ́tàlá Road wa, wọ́n fẹ́ sọ di Ọba Mahmood Ọlálékan Ali Ìwó Road. Akọ́ a sì lọ ṣe ìpàdé ní ọjọ́ Sunday, ìpàdé gbogbogbò. Àwọn tí ò sí nílé gbogbo wọn náà wọ́n darapọ̀ mọ́ wa. Rárá o, Àlí Ìwó yàtọ̀ sí Òkè Adú o. Àmọ́ bí ilẹ̀ wádìí, àmọ́ bí tá a ti bẹ̀rẹ̀, ó yàtọ̀. Ẹ má da àlàáfíà tí ń bẹ láàrin Àlí Ìwó àtòkè Adú, ẹ má dàrú. Sá Òkè Adú Mọ́tàlá ìlú àfa. A sì dúpẹ́ lọ́wọ́ Sẹ́nitọ́ Kọ́lá Balógun nígbà wọ́n pè wọ́n láwọn ọmọ. A dúpẹ́ lọ́wọ́ Sheikh Afúyẹ́, gbogbo àwọn tó jẹ́ ọmọ bíbí Àlí Ìwó láwọn ọmọ sí. Wọ́n ní tí ó wu àwọn nígbà ṣèbí títí gba wájú ọ̀dọ̀ àwọn kọjá títí géètì lọ bẹ̀rẹ̀ lọ́yẹ̀ wọ́n forúkọ rẹ̀ sọ pẹ̀lú ìdúró. Ẹ máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like. A sì gbé ìgbésẹ̀ lé lórí torí pé ìlú àáfàá ní Mọ́tàlá. Alága ìjọba àbílẹ̀ kan ò lágbára rẹ̀, ṣùgbọ́n torí wípé gbogbo ẹbí ti sọ, gbogbo ilé ti sọ, a sì ti gbé ìgbésẹ̀. Àwọn wọn wá provoke wa o, tí wọ́n wá lẹ̀ wípé wọ́n fẹ́ fi orúkọ Àlí Ìwó sọ. Pẹ̀lú bí wọ́n ṣe wá provoke wa, wọ́n ní pẹ̀lú bá a ṣe sọ pé àgbà á tó san 50,000 naira pé àgbà o. Ṣùgbọ́n torí pé àwọn àgbàlagbà tí wọ́n pè ń pé kí n má sọ̀rọ̀, mo sọ̀rọ̀ ní mú chairman sọ́wọ́ báyìí ni yín sì jẹ́ òye pé má tẹ́rí ẹ sí tí ọ̀yẹ́ kọ́ tẹ́rí sí. Tọ́ ọ bá mọ̀ lọ béèrè Mọ́tàlá Òkè Adú, a ní nǹkan kan ní ìjọ lọ́n lọ tí àti wọ́n sà ti ń jẹ́ lóòjọ́ ń bẹ. O lè mọ̀mọ̀, o lè mọ̀mọ̀ tàn, ṣùgbọ́n bí èèyàn bá mọ̀ tàn, ọ padà sílé ibi tẹ́ ti bí ọ lọ béèrè tàn. Èyí lẹ wá provoke wa, a tó wá sọ ẹ̀bí ta lọ́yẹ kọ́ sanwó pé ẹ má bínú. Ṣé bẹ́ẹ̀ ni Mọ́tàlá Òkè Adú ṣe kéré tó ni? Èmi lè kéré, ẹnì kọ̀ọ̀kan wa lè kéré, ṣùgbọ́n àpapọ̀ wa á kéré, a sì mọ ibi tá à ń pera wá sí. Ṣùgbọ́n bàbá wa ti ní ká Justice Abbas ti ní pé ká jèbù rẹ̀, wọ́n sì ti gbé ìgbésẹ̀ lé lórí. Léyìí tó ṣe pé à ń retí kí local government náà kọ letter of apology pé wọ́n provoke wa. Bí wọ́n ṣe ń dá wàhálà pé kìí ṣe ibi tó ju ti là, bí wọ́n ṣe ń dá wàhálà alẹ̀ nìyẹn. Nígbà wọn wí wọ́n lè fi sọ orúkọ. Ẹ lọ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ọ̀la, ẹ lọ sórí Google Map, ẹ Google rẹ̀, ẹ rí tó máa gbé wá, ẹ rí tó máa gbé wá. Òkè Adú Road ẹ máa rí ń bẹ̀. Ó ti lórúkọ tẹ́lẹ̀, ó ti lórúkọ tẹ́lẹ̀. Títì tíjọba lè fi sọ orúkọ míì ó máa ń wà. Ọ̀nà tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ṣe àbí àwọn ẹ́stéètì ni, àwọn nǹkan tó yẹ ká ẹ ṣe lórúkọ àwọn baba ńlá wa ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ ìwà ni. Kéde wá ṣe àdúgbò ńlá méjì tẹ́ tó bá jọ kẹ̀gbẹ́ síra wọn, kò sẹ́ni tí ó gbà kí wọ́n sọ iwájú ìta bàbá rẹ̀ lórúkọ ẹlòmíì. Kò sẹ́ni tí ó gbàrú ẹ̀. Àlí Ìwó ò lè gbàrú ẹ̀, Gbénlá ò lè gbàrú ẹ̀. Ìta Akínlóye lámọ̀ tá Akínlóye sí kẹ́nìkan wá lóun wọ́n wàá pè níta mọ́ta àlà sáwọn ọmọ Akínlóye ọgbà, sáwọn ará ètò tábọ̀ ọgbà. Lórí èyún ìlú àfáà lèmi ti wá, tí n bá rà àfáà mọ̀ mọ̀ pa àfáà ni. Gbogbo bá rọ ìtàn lọ́rin, ìtàn lọ́rin ò ṣe bó ṣe rí. Àná bí Mọ́ríkàsì ṣe go life náà mo ti darapọ̀ mọ́ wọn. Ilé ẹ̀kọ́ wa nu, ògo ilẹ̀ Yorùbá nù, fáwọn tá a jẹ́ mùsùlùmí àtẹ̀ntí èsè mùsùlùmí tó gbà yí pé ah Sheikh Adam ó gbìyànjú púpọ̀. Àbàtiwárà àfáà máa ń pa àfáà ni. Àkọ́kọ́ ẹni tí ó jẹ́ oníwàásí nílẹ̀ nínú Islam, Ọlọ́run kọ́kọ́ kìlọ̀ fún wa pé pẹ̀lú ikímọ̀ làákàyè, ìtorí rẹ̀ amúgbó amúgbó, ìtí ń mu dírọ́ọ̀gì ẹ má jẹ́ ó pépè o, tó ló lè jẹ́ ńgbà tó ti gba nǹkan rẹ̀ yóò tán ní àmọ́ sọ kátàkátà tẹ́wàá mọ̀ rò pọ̀rọ̀ ní í sọ. Ọlọ́run ikímọ̀ ẹ̀ ń torí ẹ̀ pé o ò ní jó nígbó, o ò ní jọ́ lọ́tí, o ò ní máa mu egbòogi olóró, o ò ní máa fífíkúfín.
Ẹ wá pèpè pẹ̀lú ikímọ̀ àtàwọn tó dáa, àwọn tó dáa. Torí pé gbàtọ́ Ọlọ́run ròyìn àwọn Ibadu Rahman, àwọn ẹrúsìn Ọlọ́run ọba, àwọn ẹni Ọlọ́run, Ọlọ́run fi dáadáa ròyìn wọn pé pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Kódà báwọn jáìlì bá kọlù wọn, ó ní àlàáfíà Ọlọ́run kó máa bẹ pẹ̀lú yín, àwa ń bẹ pẹ̀lú Ọlọ́run. Ìlàsẹ̀ mọ àwọn bàbá wa sí. Wọ́n ní àyà kókó nàkí tó bá fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run, wọn ó dunnú mọ́. Ọlọ́run sọ fún Ànábì Idris, gbátírà náà mú pẹ̀lú agbára ni, má fọwọ́ yẹpẹrẹ mú. Ṣùgbọ́n kì í wá ṣe bẹ́ẹ̀ ni kó lè má wọn tó fẹ́ bá sọ̀rọ̀. Ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run, má ṣépè fún wọn, má bu wọn, má sì kọjá ẹnu àlá Ọlọ́run. Bẹ́ẹ̀ la ṣe mọ àwọn bàbá wa sí. Ṣé kádàmù ó ṣe wá sí ìjó gbọ́ ẹnìkan, ìjó ṣépè fẹ́nìkan, ìjó ṣépè fáwọn olóòṣà kan? Ẹ lọ wò pìlẹ̀ mọ́ríkàsì, àwọn ọmọ bàbá aláwo, ọmọ bàbá Ṣàngó, àwọn náà ni àwọn àáfàá ṣe wá àṣẹ fún tí wọ́n dá ọmọ kéwújọ tí wọ́n sì wá di àáfàá lónìí. Bá a ṣe bá ń lè gbogbo àwọn àáfàá nu, torí tí wọ́n fẹ́ ṣe náà nípa ẹni tí ò yé ká jẹ́ kó yé, ẹni tó sì mọ̀ ká sì mọ̀ tájí. Ìtanijí ń bẹ, ṣé n tó ti mọ̀ kọ́ mọ́ bá gbàgbé. Ìsí ti ń bẹ, ṣé wọ́n ọmọ? Ẹja sí níyì, ẹja sí létí. Òun ni wọ́n wá sí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kò wá sí ìlú kan tá àti wá ra àwọn àáfàá ńlẹ̀ Yorùbá, yálà ẹ̀yin mọ̀, yálà èmi ò mọ̀, àwọn àáfàá kò síbì kan tó fẹ́ mú nǹkan tó dé nípa Ìsìláàmù nílẹ̀ Yorùbá. Ẹ̀ńbáṣì ló ń fẹ́ ṣe ń tó yàtọ̀ sí táwọn bàbá ń ṣe, ìṣekúṣe ló fẹ́ ṣerú ẹni tí ọba Abdulrasheed Olúwo ń ṣe tí sì ń dá wàhálà lẹ̀. Àbáwọn bàbá pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nígbà Ọlọ́run dẹ̀ fẹ́ rán Ànábì Musa lọ bá Fìrìhàó náà, Ọlọ́run ṣe ń kìlọ̀ wá o Musa, èmi lọ́lọ́run o ní sánmà àti ilẹ̀, ṣùgbọ́n lórílẹ̀ ayé kò fáwọn kan lágbára o. Mọ́ wàá débẹ̀ kọ́ wá ní gbá lórí rẹ̀, Ọlọ́run lọ́rẹ́ mi wá, èmi kọ́ ọmọ rárá mi o. Fìrìhàó ó fojú ẹ̀ hàn mọ́ bó tọ́ ọ̀bá mọ̀tàn já sọ fún ọ. Ṣé Yúsúfù ṣé ń gbà tí ó ẹsẹ̀ jáde nínú túbú ní jẹ́ ànábì, àbó ti jẹ́ ànábì rẹ̀ wá kó tó wọ túbú, tó sì lè pẹ́ nínú túbú? Wọ́n jù ú kànga lákọ̀ọ́kọ́, ó ti inú kànga ó kú, ó tó bọ́ nínú túbú. Àbí wọn ò tá sóko ẹrú, wọn ò tá sí Yúsúfù sóko ẹrú. Èyí wá Ọyọ kúrò náà nú ànábì Ọlọ́run. Ìní kó o ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí á ṣe wáàsí fún wọn lédè tá a sì jọ gbọ́, bóyá etí wa jẹ́ là a sì jẹ́ gbọ́rọ̀ yé. Irú ẹ̀ ló ń fa ti ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti kábíyèsí Ṣọ̀ún. Kìí ṣe ká dórí múmbàrí, gbogbo ń tá a bá rí náà kọ́ la ṣe ń fi ìbínú sọ̀rọ̀. Islam ọ̀dà ìjọta ntẹ̀mí ń sọ ní pé ìjọta ti ń sọ ọ̀sẹ̀ ń bá Islam gan nílẹ̀ Yorùbá tẹ́yìn náà sì mọ̀. Ṣé láyé social media yìí, táwọn ọmọ tó kórìí social media tí wọn ò gbọ́n kankan tí wọ́n ti gé wọn létí lọ, láwọn ọmọ tó kórìí social media tó sọ pé owó ni wọ́n fẹ́ make, owó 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 owó. Bẹ́ẹ̀ sì ni ta ló sí wù, ṣé ìnira tí ń bá wa Nàìjíríà yìí, ta ni ò ní wówó lóòótọ́? Ta ni ò ní wówó? Béèyàn bá lọ láti Èkó lọ sí Ìlọrin tó fẹ́ gbé káàrẹ́ lọ, owó epo tẹ́lẹ̀ láyé Buhari gbà Buhari gbàjọba, owó epo tẹ́lẹ̀ láti Èkó lọ sí Ìlọrin go come ọ̀rẹ́ epo 10,000 naira tí ó tó ṣẹ́kù. Ní ìsinyìí epo 100,000 sógbé lọ Ìlọrin láti Èkó lọ Ìlọrin padà pẹ̀lú káàrẹ́. Mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ Làgàtà. Ọba lòun ò ní dádé idẹ, á gbélé lórí ní tipátipá, á sì lu saworo dẹ fún un. Ìjẹ́ ìfìyún lẹ̀ mú ń bọ̀ ń bẹ̀. Islam ọkọ̀ wa lẹ́kọ̀ọ́ púpọ̀. Irú ẹ̀ ní ti ìmáàmù Ògbómọ̀ṣọ́. Èèyàn ń ṣe sùúrù pẹ̀lú ọba ni. Ẹ nígbà táwa náà ti sọ̀rọ̀ nígbò dáàrin kan, a pe àgbètò gbogbo wa, àwa tá a fẹ́ bíjà kábíyèsí, àwa tá a fẹ́ bíjà ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ ìyún wọn lọ, ihun tó kù ní ìlọsíwájú. Ó ti lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa títì à ń tira wa pa. Kábíyèsí lágbára láti pe gbogbo ìdílé. Ọyá ìyẹn ìdílé Ayílára, gbogbo ẹ̀yin èèyàn wá, ọ̀dà ṣe bó ṣe nínú sọmọ yín ni sọmọ yín kọ́, ẹ̀já gbàgbé rẹ̀ kálàáfíà ọba lè wà nílùú. Ṣùgbọ́n Ẹni tá tó ṣẹ̀ tí ò ṣe sọ́rí, ìmáàmù ń gbé ọba lọ ilé ẹjọ́, gbogbo ẹ̀ kùn. Ṣùgbọ́n gbogbo ilé náà wọ́n ní àgbà ò sí nílùú, ìlú bàjẹ́, kò ju tá a lè yanjú lọ. Ẹ wá wo ibi tó wà pàwá já sí, ẹ wá wo ibi tó ń lọ. Ọba ló sì nílùú. Ọba Ṣọ̀ún èé sì ṣe ọba kékeré. Imperial Majesty ni àwọn mẹ́ta ni wọ́n ní ní Ọ̀yọ́ State: Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn àti Ṣọ̀ún. Mo sì ń bọ̀, mo ń padà bọ̀ lórí ọ̀rọ̀ Tolú o. Kọ́rọ̀ ọba àléyé wa àti àwọn ànábì Ọlọ́run àti àwọn tó jó ní wáàsí pẹ̀lú bóyin tọ́lọ́ ń gbélé wọn lọ́wọ́ òun ni. Ẹ wá wo ibi tó dé. Kábíyèsí Olúgbọ́n tí ilé ẹgbẹ́ náà wá ń dá sí i. Ibi táànù ti ṣe mí jù ní. Àná lóòótọ́ ni Olúgbọ́n ló ní bàbá fún Ṣọ̀ún níyùn lánàá. Àná tí mò ń sọ bí 100 ọdún 2 sẹ́yìn ni ló ti pín. Nígbà ogun Fúlàní dé, Igbọ́n tú, ìló fi fa orílẹ̀ Ẹgbọ́n. Ìlú tẹ́ ẹ bá ti ń gbọ́ orílẹ̀ Ẹgbọ́n, wo orí pa wọ́n parẹ́ pé orílẹ̀ wọn ibi tí wọ́n wà ń jọ ni ó ti parẹ́. Olúgbọ́n ẹ̀dá akọ ogun tó Olúgbọ́n jà láti fi dáàbò bo ilẹ̀ Yorùbá tó yè jẹ́ Àkànní Alébíoṣù Ààrẹ Ọ̀nà Kakanfò oníbodè tèmi jẹ lórí ìtàn lónìí láti fi ìtàn dáàbò bo ilẹ̀ Yorùbá. Tó yè jẹ lọ́kọ́kọ́ ń fi àyà gba ọta gba ọfà fúnlẹ̀ Yorùbá. Orí ẹ̀ náà ló sì kú sí. Ìlọ́wọ́ kó gbogbo àwọn ìlú pọ̀, lágbára wa bù àyà ló wá tẹ gbogbo wọn lórí ba. Ẹnìkan tí bá ta kàngbọ̀ngbà náà ní Adégún Oníkòyí ló fẹ́ tẹ lórí ba. Ṣùgbọ́n ẹ wá gbàgbé kí lẹ̀ ń gbé sí mi lórí TikTok yìí. Èmi bẹ̀rẹ̀tì lórí mi lórí TikTok ẹ ti yọ́kù ẹ̀ṣẹ̀ ṣe. Ìwà ló wá di wípé Ṣọ̀ún wá débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ńláńlá sì pọ̀ tí wọ́n dára wọn jọ sọ́dọ̀ Ṣọ̀ún. Àwọn ìlú yìí pọ̀ yàtọ̀ sí àwọn àlóńgó tó ti ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀. Ẹ rí i pé nígbẹ̀yìn náà ni Olúgbọ́n náà darapọ̀ mọ́ àwọn àlóńgó. Olúgbọ́n náà padà darapọ̀ mọ́ wọn gbẹ̀yìn, ṣùgbọ́n àwọn márùn-ún ti pìlẹ̀ ní bẹ tẹ́lẹ̀. Àwọn ìlú mi ń bẹ tó gún túlù wọn, wọ́n ń jẹ́ àdúgbò nínú Ògbómọ̀ṣọ́, àmọ́ ìlú ìṣẹ̀ǹbáyé ni gbogbo wọn wá jọ parapọ̀, wọ́n wà lÓgbómọ̀ṣọ́, wọ́n wá fi Ṣọ̀ún. Èyí tí Aláàfin ti fún un nígbà tí ti ń jẹ́ ẹ̀ṣọ́ ń jọ̀hún tẹ́lẹ̀ tó ń jó lórí àwọn àlóńgó, ó tún wá ọlọ òkè sí l'Ògbómọ̀ṣọ́ fi wá tóbi. Gbogbo àwọn ìlú yòókù, ọba tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́ bíi mẹ́rin ni, onísàpá ń bẹ ń bẹ náà sẹ́lẹ̀ mọ̀tán ni, ṣùgbọ́n gbogbo wọn àfi Ṣọ̀ún so lórí wọn. Ìlú ò sì torí ẹ̀ bàjẹ́, ìlú tó ń gbòòrò ó sì tó ń dá sí ni. Bí Ògbómọ̀ṣọ́ ṣe tóun, Ìsápá ló nílẹ̀ jù, onísàpá ló nílẹ̀ jù. Ṣùgbọ́n síbẹ̀ náà gbogbo wọn gbà pé ọmọ Ògbómọ̀ṣọ́ làwọn. Ìwá ni His Royal Majesty ó yàtọ̀ sí Imperial Majesty. Ṣọ̀ún sì kọ́ ló ṣe ra rẹ̀ bẹ́ẹ̀, gẹ̀ẹ́sẹ̀tì ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ìyí tí ń bí Olúgbọ́n nínú. Tẹ́ ẹ̀ bá mọ̀, àwọn ọmọ sọ tọ́rọ̀pọ̀lọpọ̀ wa, àwọn ọmọ wo ìta, àní rí inú, àní rí inú, inú làwọ̀ sọ fún wa, á sì fi ta hàn wá. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gẹ̀ẹ́sẹ̀tì Ṣọ̀ún ó ju Olúgbọ́n lọ. Imperial Majesty àwọn mẹ́ta ni: Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Àwọn tó jẹ́ Imperial Majesty nu. Ó wá rí bẹ́ẹ̀, Olúgbọ́n nínú àwọn ọba ní aládé ìṣẹ̀ǹbáyé ni ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Á wà á dá sọ̀rọ̀ ṣé bí ẹ ṣe ń dá sọ̀rọ̀ nu. Ẹ wá máa wo bàbá mi Olúgbọ́n o, àwọn náà lẹ́jọ́ o lórí ọ̀rọ̀ ọmọ obìnrin ni wọ́n, ọmọ obìnrin ni wọ́n. Ẹni wọ́n lọ sẹ́mọ̀pọ̀ba tí ọba sọ̀rọ̀ níjọ́ tẹ́ ẹ ti ń rí kábíyèsí Olúgbọ́n jẹ́ rí láàfin kó jókòó rí kọjọ́lá bí gbogbo àwọn ọba bẹ́ẹ̀ ṣe mọ́ dọ́là. Aráàfin Olúwo, aráàfin Ṣọ̀ún láàfin, Arólúbàdàn láàfin, Arọ́ba Aláké láàfin. Ǹjẹ́ ẹ ti rí Olúgbọ́n láàfin ilé gbọ́n? Kábíyèsí tí ń dá sọ̀rọ̀ nù. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ táwọn ò ní mọ̀.
Ṣùgbọ́n mo fi rọ kábíyèsí Olúgbọ́n, ẹ má dá sọ́rọ̀ ẹ̀ ju bẹ́ẹ̀ ṣe dá sí lọ. Ẹ má dá sí. Ọ̀rọ̀ ìlú, ọ̀rọ̀ ìlú ni. Ẹ sì sí nínú àwọn tí ń rotate chairmanship ọlọ́lọ́ba fún. Gbogbo àwọn àáfàá ti dá sí, ẹgbẹgbẹ́ mùsùlùmí ti dá sí, gbogbo àwọn olóyè ti dá sí, gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n ti dá sí, rọ́bìtà ti dá sí. Ọ̀rọ̀ tó bá ti di ọ̀rọ̀ ìlú ọgbẹgẹ́, ọ̀rọ̀ tó bá di ọ̀rọ̀ ìlú ọgbẹgẹ́ gan, ọgbẹgẹ́ gan. Tẹ́ ẹ bá lẹ̀ sọ̀pọ́ọ̀tì ìmáàmù lórí ọba, ìlú Ògbómọ̀ṣọ́ ṣèlú ti yín ni? Ìwé ẹ̀rí tíjọba fún yín sọ kọ́fà Ògbómọ̀ṣọ́. Olúbàdàn ó lè fún Ṣọ̀ún nímọ̀ràn ni. Tálàáfin bá ń bẹ, ó lè fún Ṣọ̀ún nímọ̀ràn ni. Aláké lè fún Ṣọ̀ún nímọ̀ràn ni. Àwùjalẹ̀ lè fún Ṣọ̀ún nímọ̀ràn ni. Bẹ́ẹ̀ ni bàbá mi Ọ̀nìrìṣà, bàbá wa lè fún Ṣọ̀ún nímọ̀ràn ni. Tí gbogbo àwọn bàbá wa ríra wọn lọ́wọ́ á di pé ah, mo fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ, sójúlẹ̀ fún mi, bágbàlagbà ṣe ń ṣe nu. Ẹ dákun o, ààrẹ òpìtàn lèmi o, ló sì ti yé ọ̀pọ̀lọpọ̀. Lẹ́yìn ilé tí n bá gbọ́ nǹkan ń bọ̀ ọ̀tá o, ìta máa gbé mi nú. Ṣùgbọ́n ká fẹ́ gbogbo wa náà, èmi wà lẹ́nu àwọn tó bá ìmáàmù Tálẹ́ àfà. Ṣùgbọ́n kí ló dé ọmọ sí àtòrí ẹ̀ bọ́gbó tí wọ́n bá wà nílé ńkọ́, tí nǹkan bá ti ló ti lọ. Ṣùgbọ́n tó yẹ ká ṣe àtúnṣe tó yẹ ká ṣe, irú yìí tí bàbá wo Olúgbọ́n fi wá jáde, èmi rò pé ẹ ká ẹ pé ìmáàmù Tálíà, kẹ́ ẹ kọ́kọ́ bá a sọ̀rọ̀, kẹ́ ẹ ránṣẹ́ pé lẹ́yìn ìgbà náà kẹ́ ẹ wá pé bàbá wa Ṣọ̀ún. Lẹ́yìn kan ìmáàmù kan, kódà gbogbo èèyàn lè mọ̀mọ̀ tẹ́ ẹ mú wọn lọ sọ́dọ̀ bàbá wa Ṣọ̀ún, tẹ́ ẹ lu àṣẹ ọba, tẹ́ ẹ parí, àbí tẹ́ ẹ pé àwọn ọba tẹ́ ẹ parí ẹ̀. Èyí náà fẹ́ máa fi yẹn náà wá popularity lórí social media, àbí dey play. Àlàáfíà ní ká wá. Tí bàbá wa láàfin Ọ̀yọ́ bá ń bẹ, bàbá ó dá sí ọ̀rọ̀ ẹ̀, wọ́n ó sì sọ bí wọ́n ó sì dá sí ọ̀dà. Nígbà tí ẹ ń sọ gbogbo ẹ̀, bàbá wa láàfin Ọ̀yọ́ ti wàjà. Ẹ̀wọ̀n ẹlẹ́sẹ̀ ẹ̀fọ́ lẹ́yìn ìmọ̀ọ́mù òfin lè máa tẹ̀ra yín, ẹ̀ máa dey play ẹ̀fọ́ lẹ́yìn ìmọ̀ọ́mù. Nígbà láàfin ti wàjà náà, ìbí ìmáàmù la sì ní àìtí ìyan ìmáàmù Ọ̀yọ́. Mo ti sọ nílẹ́yìn ìlú Ìbàdàn nìkan ṣoṣo ní gbogbo ilẹ̀ Yorùbá ìní wọn èyí tí lọ́ba èyí tí yan ìmáàmù Ìbàdàn nìkan. Tẹ́ẹ̀dẹ́ Ìlọrin, emir ìní ọ̀yàn ìmáàmù wọn ò tó bẹ́ẹ̀. Ẹ rí pé ńgbà tọ́rọ̀ ìmáàmù Tálíà ṣẹlẹ̀, àwọn àáfàá tó nítorí wọn pé wọ́n pọ̀ nílọrin. Ẹja tọ́rọ̀ bá dọ̀rọ̀ ọ̀tàn la máa ń fèsì ara wa. Mẹ́kà alẹ́ Yorùbá nídìí ìmọ̀ nílọrin, èmi ò dispute ẹ̀. Ẹ rí gbogbo tọ́pọ̀lọpọ̀ àwọn àáfàá tí wọ́n sọ, èyí tó ṣe pé sẹ́ríkì alátẹnujẹ tó fẹ́ máa sọ náà dáadáa, ẹgbẹ́ kọ́ sọ̀rọ̀ mọ́ nígbà tó ní pé àwọn àáfàá tó rí wọn pé ti ń sọ̀rọ̀, tó rò pé òun tó fẹ́ máa fi yún torí bàbá lóòrò tó fẹ́ máa gbàdúrà lẹ́sẹ̀ fún ìmáàmù Tálíà aláìsí pé ìmáàmù ràn ṣe ẹgbẹ́ kọ́ sọ̀rọ̀ mọ́. Òkè ti gbé mi, òkúta wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, òkè gbé mi. Gbogbo èèyàn lọ sọ̀rọ̀, wọ́n sì sọ bó ṣe rí. Nígbà àwọn kan rí Olúwo fín, gbogbo àwọn tí wọ́n ń pariwo torí pé Olúwo jẹ́ mùsùlùmí kọ́, ọba Abímbọ́lá ti jẹ. Wọn ò fi Ìsìláàmù pilẹ̀ ìtẹ́ Ìwó, wọn ò fi Ìsìláàmù pilẹ̀ rẹ̀. Ìsìláàmù kọ́ wọ́n fi pilẹ̀ ìtẹ́ Ìwó. Ọba Aláwùsá ni mùsùlùmí tí ọ̀kọ́ jẹ. Nígbà ọba Aláwùsá sì kú, lẹ́yìn ìgbà náà ni ọba Anídẹlẹ́sẹ̀ jẹ, Ògún Mákindé Anídẹlẹ́sẹ̀. Àwọn kan mọ̀ ní àìndẹ, kí ní jẹ́ àìndẹ, kí ní jẹ́ àìndẹ? Ẹni tó bá yín kọ̀ọ̀kan ní òwe tó ọkọ̀ náà dandan tẹ́ ẹ̀ mọ̀, Anídẹlẹ́sẹ̀ ni ọba Anídẹ. Ògún Mákindé gangan lórúkọ rẹ̀. Anídẹlẹ́sẹ̀, ó máa ń fi idẹ idẹ, àbẹ́ ẹ̀ mọ̀ tí wọ́n ń pè ní idẹ, ẹ jẹ́ lọ béèrè. Àwọn olóòṣàwò wọn ni wọ́n ń lo idẹ, ẹ lọ béèrè tẹ́ máa fi idẹ sẹ́sẹ̀. Wọ́n máa ń pè wọ́n irin wọ̀wọ̀wì. Òun èé ṣe mùsùlùmí.
Àìjẹ́ mùsùlùmí rẹ̀ ló mú Àlí bàbá mi nìbàdàn, bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn àná tó gbéṣẹ̀, ló mú Àlí di ìmáàmù. Ó wá ń bẹ ní ìmáàmù tí ọ̀rọ̀ oyè balógun fi wá ṣẹlẹ̀, tó tún wá fi di balógun, ó wá ní double power. Àmọ́ kọ́ mọ́ wàá gbé wa kúrò níbi tá a ti ń bọ̀. Olúwo la wá rí fídíò yìí tó wá ṣépè fún òrìṣà pé ayé òrìṣà ó bàjẹ́ ni, léyìí tó tako Ìsìláàmù gan fúnra rẹ̀, tó tako àlùkùránì. Èyí tó Olúwo ṣe yìí ń túmọ̀ sí pé Olúwo gan fúnra rẹ̀ ò tẹ̀lé àlùkùránì. Olúwo fúnra rẹ̀ ò tẹ̀lé àlùkùránì. Tá a bá gbàgbé, ní ìgbà tí Aláàfin kú, tí Saheed Shittu tó bẹ̀rẹ̀ sí ní jáde tó ń ṣépè fáwọn olóòṣà àtàwọn oníṣàngó, ẹ̀ ń bára yín fa nǹkan ọ̀tọ̀. Mo jáde mo sọ̀rọ̀ gbà á, ṣé Saheed Shittu ò rí àyà àlùkùránì ni tó ní ẹ má gbé òrìṣà àbí nǹkan míì tí wọ́n bá ń pè lẹ́yìn Ọlọ́run, ẹ má gbé ṣépè, kí wọ́n má wàá ṣépè padà fọ́lọ́run ti yín náà o. Saheed Shittu sì padà ńgbà náà, ó give apology, torí pé èyàn dàgbà ju téèyàn ọmọ lọ, torí pé Saheed Shittu náà kéwu rẹ̀ ó níbi tó mọ. Béèyàn ọba sì jẹ́ oníkéwú, kéèyàn jẹ́ oníbèèrè, a máa ràn yàn lọ́wọ́. Bèlè ta ṣe pé gbogbo àwọn tíra ló ti wà ní Yorùbá ló wà ní English. Fíkìú súnà ń bẹ, fíkìú súnà English ẹ̀ ń bẹ. Gbogbo tó fẹ́ mọ̀ nípa ẹ̀sìn, jókòó tì í, ẹni táìmù fún un. Kì í ṣe pé kákàn bọ́ ta ká máa ṣe wótò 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 lórí irọ́. Ẹ wo àáfàá wa ní Ògbómọ̀ṣọ́, àwọn short short video ìdáhùn tí wọ́n máa ń fún wa lórí ọ̀rọ̀ àgbọ̀. Ìmí àwọn àáfàá tí wọ́n bá rí pélé kù díẹ̀, àwọn míì ó jáde. Ẹ wo ọ̀rọ̀ yìí pé tá a bá ń ṣe wútúbà lọ́wọ́ ká wá máa tú sí Yorùbá àbí English àbí Lárúbáwá, pé kápẹ́lẹ̀ sẹ́lédè Yorùbá pọ́nbélé. Ẹ rí pé ó ti bẹ̀rẹ̀ controversy bá àwọn yẹn ti ń jáde lé lórí. Òun kálukú náà mẹ́rin rẹ̀ wá lé lórí ni. Wọ́n sì má dìísì wá pé tá a bá ti wà lórí múmbàrí o, tí màmú sọ̀rọ̀ tẹ́nìkan wá ń rojọ́, ìwọ tó sọ pé dákẹ́ àì sọ̀rọ̀, ìmáàmù nìkan wọ́n fẹ́ kó máa sọ̀rọ̀. Àwọn tó bá fẹ́ mẹ́rẹ̀ wọ́n ó gbé lórí pèsè bíi tí màmú sọ iná ni ó ń ṣe ògbìfọ̀. Àwọn míì ó gbé lórí pé ẹ tù ní Yorùbá pọ́nbélé ní tàtà àfa ń sọ. Nígbà táwọn náà sì bẹ̀rẹ̀ sí ní sọ Yorùbá level lórí irọ́, ajáde àkìlọ̀ fún wọn, ẹ má dá wàhálà lẹ̀, ẹ má fìràn wa ta yín. Àsọ̀rọ̀ ńgbà lẹ́yìn ìgbà táyà ti sọ ó ti ló ti lọ́nu, torí pé ẹ̀kọ́ àǹfààní táwa tá a jẹ́ mùsùlùmí ń ṣe lára àfáì ó pọ̀. Kì í ṣe kó tó di gbọ́rọ̀ Yorùbá level rí mo ti sọ̀rọ̀ nípa wọn pé tá a fẹ́ lọ́dọ̀ àwa mùsùlùmí nù, wèrè tí ń bẹ lára wa ni ẹja kọ́kọ́ wò náà ká fáwọn èèyàn wa dágbò wèrè nu. Ìsinmi kákà bọ́ta ká máa sọ náà dáradára. Islam ọkọ wa lẹ́kọ̀ọ́, mọ́ bú òòṣà wọn. Olúwo wa ní ayé òòṣà, ayé òòṣà ó bàjẹ́ ni àtàkúnlẹ̀ bọ. Mo wá rí fídíò tí ta lọ́lọ́run ṣe. Ta lọ́lọ́run wá ń gbé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ṣépè, ó sì ń gbé ọlọ́run ọba Allah ó ń gbé ṣépè. Now Olúwo ṣépè fún òrìṣà, ta lọ́lọ́run ṣépè fún ànábì, ó sì ń ṣépè fún ọlọ́run ọba Allah. Ta lọ́lọ́run kọ́ ní ṣépè fún ànábì, ta lọ́lọ́run kọ́ ní ṣépè fún Allah. Olúwo ní ṣépè fún Allah. Ìjìyà ẹ̀ṣẹ̀ Olúwo ní ó jẹ́. Kúránì ni ó, àdìsí ànábì ni ó, torí Kúránì ti kìlọ̀ fún wa. Ànábì ní ẹ má gbé bàbá yín ṣépè. Àwọn àṣàbẹ̀ ní bó láṣẹ ẹ má bú bàbá yín sẹ́yìn kéde tó sọ̀rọ̀ pé ẹ má bú bàbá yín bó láṣẹ wá bú à tó bá bú bàbá yín nìkan pé yọ bàbá bẹ́ẹ̀, tó náà bá ní yọ bàbá bẹ́ẹ̀ padà, ìwọ ló ti bú bàbá rẹ o. Ṣùgbọ́n ṣé nítorí owó Saudi, mo máa ń sọ fún yín, I'm telling you the truth.